Yorùbá bò wọ́n ní àìrìnjìnnà làá rábùkẹ́ ọ̀kẹ́rẹ́, bí èèyàn bá rìn jìnnà yóò rí ibi tí wọ́n ti ń fọdọ̀ ìbílẹ̀ jẹun. Nílẹ̀ káàárọ̀-oòjíire, obìnrin kò gbọdọ̀ fojú rí ọ̀rọ̀ débìí pé yóò pe ọ̀rọ̀ tí ọ̀rọ̀ yóò sì jẹ́. Wọ́n ní àwo egúngún ni obìnrin lè ṣe, àwo Gẹ̀lẹ̀dẹ́ ni obìnrin lè wò, bí obìnrin bá fojú korò, ọ̀rọ̀ yóò gbé e. Àmọ́ ní ìlú Ìyókò tó wà lábẹ́ ìpínlẹ̀ Ìsàkété lórílẹ̀-èdè Benin Republic, obìnrin gan-an ló ń pe ọ̀rọ̀ tí ọ̀rọ̀ sì ń dá a lóhùn. Yorùbá máa ń sọ pé etí lobìnrin fi ń gbọ́ ohùn ọ̀rọ̀, ṣùgbọ́n lọ́jọ́ 18 oṣù kẹjọ tó kọjá lọ yìí, obìnrin kan pe ọ̀rọ̀ nílùú Ìyókò níbi ayẹyẹ ọdún Ọ̀rọ̀ tó máa ń wáyé káàkiri ilẹ̀ Ànàgó nílẹ̀ olómìnira Benin, ọ̀rọ̀ sì dáhùn. Láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ tí àwọn ìròyìn sì ti kọ́ káàkiri ní ọ̀rọ̀ náà ti rú àwọn èèyàn lójú tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í wòye pé ṣé lóòótọ́ ni, ṣó lè rí bẹ́ẹ̀? Níbo ni obìnrin ti fẹ́ẹ́ kojú ọ̀rọ̀? Ohun èèwọ̀ ni o, torí ìgbàgbọ́ ọ̀pọ̀ ènìyàn nílẹ̀ Yorùbá ni pé ọ̀rọ̀ kì í ṣe ohun tí obìnrin ń fojú rí tàbí kópa nínú rẹ̀. Ọ̀pọ̀ ọmọ Yorùbá ló gbàgbọ́ pé obìnrin tó bá fojú kan ọ̀rọ̀ tàbí kópa nínú ọ̀rọ̀ ṣíṣe yóò jẹ iyán rẹ̀ níṣu. Àmọ́ ṣé bẹ́ẹ̀ lọ̀rọ̀ ọ̀hún rí? Wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, bẹ́ẹ̀ a kì í ní olórí nílùú kí ìlú máa dàrú. Ẹni tó jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú ìṣẹ̀ṣe, Àràbà Awo ìlú Òṣogbo, Olóyè Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, tí àwọn fúnra ara wọn jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú ìṣẹ̀ṣe ni wọ́n bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà. Bàbá Ifáyẹmí sọ pé obìnrin kì í lọ sídìí ọ̀rọ̀, iṣẹ́ àwọn ọkùnrin ni, àmọ́ onírúurú ọ̀rọ̀ ló wà. Wọ́n ṣàlàyé pé nǹkan tí à ń pè ní ọ̀rọ̀, ọ̀rọ̀ ìdílé wà, gbogbo ètùtù tá a sì ń ṣe ní ìṣẹ̀dálẹ̀ ọ̀rọ̀ náà ni. Bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn jẹ́ kó di mímọ̀ pé ṣùgbọ́n o, ọ̀rọ̀ kan wà lọ́tọ̀ tí obìnrin kì í rí, tí obìnrin kì í sì í ṣe, àmọ́ àwọn nǹkan bíi ètùtù àti ìkómọ, ọ̀rọ̀ náà là ń pè é, ó ṣeé ṣe kó jẹ́ ọ̀rọ̀ ìdílé obìnrin yẹn ló ń ṣe. Bàbá Ifáyẹmí sọ síwájú pé tó bá jẹ́ ọ̀rọ̀ tó máa ń kùn, èyí tó máa ń jáde lóru, obìnrin kì í lọ́wọ́ níbẹ̀, èèwọ̀ ni. Ṣùgbọ́n gbogbo àṣà ìdílé yòókù bíi kí èèyàn ka oríkì, ká bọ bàbá, ká bọ ìyá, ká bọ eégún, kò sí ẹni tí kò lè ṣe é, lọ́kùnrin lóbìnrin ló ń ṣe é. Èyí yóò wà ní ìlànà bí àṣà ìdílé wọn bá ṣe lọ nítorí bí a ṣe ń ṣe é ní ìdílé kan yàtọ̀ sí ìdílé mìíràn, àṣà ọ̀rọ̀ ìdílé lè yàtọ̀ díẹ̀díẹ̀ síra wọn. Bàbá Àràbà Awo ìlú Òṣogbo tún tẹ̀síwájú pé tó bá jẹ́ òrìṣà gbogbo ìlú bíi Ọya tàbí Ṣàngó tó jẹ́ obìnrin ni yóò gbé igbá rẹ̀ lórúkọ gbogbo ìlú, obìnrin lè ṣe é tí nǹkan kan kò sì ní ṣe obìnrin náà. Àmọ́ wọ́n fi kún un pé obìnrin tó bá fi ojú rí ọ̀rọ̀ tí obìnrin kì í wò, ewu ńlá ló wà níbẹ̀ fún irúfẹ́ obìnrin bẹ́ẹ̀. Ó ní obìnrin tó bá wo ọ̀rọ̀ tí wọn kì í wò, obìnrin bẹ́ẹ̀ lè ṣàìsàn, bẹ́ẹ̀ ó sì lè kú. Ọ̀gbẹ́ni Muftau Akadiri tó jẹ́ ọmọ ilẹ̀ Ànàgó náà ṣàlàyé ọ̀rọ̀, ó ní ìgbàgbọ́ àwọn ará ìlú Ìyókò ni pé obìnrin ló ní ọ̀rọ̀. Ọ̀gbẹ́ni Akadiri ní níṣe ni inú àwọn obìnrin máa ń dùn tí ọdún ọ̀rọ̀ bá ti bẹ̀rẹ̀ ní ìlú náà, àti pé oríṣiríṣi ọdún ìbílẹ̀ bíi ọdún eégún, ọdún Ṣàngó, ọdún Ọ̀rọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló máa ń wáyé nílùú náà. Èyí ló jẹ́ kàyééfì ńlá. Tí ọjọ́ ọdún ọ̀rọ̀ bá ku ọ̀la ní gbogbo ará ìlú yóò péjú sí ojúde ibùdó ọ̀rọ̀. Níbẹ̀ ni wọ́n á ti pe ọ̀rọ̀ tí ọ̀rọ̀ yóò sì dá wọn lóhùn. Tí ọ̀rọ̀ bá sì ti dáhùn tán ni oníkálukú yóò máa ṣe àdúrà tí wọn yóò sì máa béèrè ohun tí wọ́n fẹ́. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ọkùnrin ló máa ń pe ọ̀rọ̀ ní gbogbo ilẹ̀ Ànàgó pátá, àmọ́ ti ìlú Ìyókò yìí yàtọ̀. Ó ní tí ọ̀rọ̀ bá ti ń ké tí wọ́n ń pè é, gbogbo èèyàn á máa gbọ́, tínú àwọn èèyàn á sì máa dùn, wọ́n á máa ṣubú layọ̀, inú àwọn aráàlú yóò sì máa dùn bí wọ́n ṣe ń pe ọ̀rọ̀ tó ń dáhùn. Ó ní gbogbo àwọn aláṣẹ ìlú pátápátá ni yóò bẹ̀rẹ̀ sí ní gbàdúrà níbẹ̀. Dídáhùn ọ̀rọ̀ tí wọ́n bá tún pè é túmọ̀ sí pé ọdún ti gbà.
Gẹ́gẹ́ bí Àkádìrì ṣe ṣàlàyé, ó fi kún àlàyé rẹ̀ wípé tí wọ́n bá pe ọ̀rọ̀ tí kò bá dáhùn, èyí túmọ̀ sí pé ọdún kò gbà nìyẹn. Ó ṣàlàyé pé ní ìdílé kan tó wà nílùú náà tó jẹ́ wípé àwọn obìnrin ló máa ń pe ọ̀rọ̀. Ó ní ìdílé yìí ni obìnrin tó pe ọ̀rọ̀ níbi ọdún Orò tó bẹ̀rẹ̀ lọ́jọ́ 18 oṣù kẹjọ yìí ti jáde wá. Tẹ́ ẹ bá dé àwọn ilẹ̀ Ànàgó, pàápàá láwọn ibi tó wà ní ìpínlẹ̀ Ògùn, láwọn agbègbè bíi Ìhúnbọ̀, Ìláṣẹ, Ajílété, Ìbátẹ́fín, Àgọ́ Ṣàṣà, Àjẹgúnlẹ̀, Ìdíròkò, Òkè-Ọ̀dàn, gbogbo àwọn agbègbè yìí ní ìséde ọdún Orò tí ń lọ, táwọn obìnrin ò sì láǹfààní láti jáde nítorí ó jẹ́ ohun èèwọ̀ láti fojú kan ọ̀rọ̀.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.